Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjíire bí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní èyí tá a rí gbà láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ẹ káàbọ̀ síbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Tàná oníjọ tèní o, tèní ìrìnjọ tàná, nítorí àtúntò kún wọn débìbà fún yín ní òwúrọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Kókó àkọ́kọ́ ìròyìn yẹn ti àárọ̀ òní, òun ló ní ṣe pẹ̀lú bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ṣe rọ àwọn èèyàn tí ó wà ní ẹ̀ka ti ètò ìdájọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Báwo ni ọ̀rọ̀ náà ṣe jẹ́? Irú ọ̀rọ̀ wo ni wọ́n fi ránṣẹ́? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n fìdí rẹ̀ múlẹ̀ fún yín pé Àtíkù àti Àméjì ni wọn yóò jọ máa díje dupò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà níbi ètò ìdìbò. Ọ̀rọ̀ kan tí wàá jẹyọ lórí wọn o, ta ló sọ? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, iléeṣẹ́ ibùdó ìfọpo Dangote ni ó tuntun mú àdínkù bá owó epo petrol. Èló ló já wálẹ̀ sí báyìí? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ pé ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti pa á láṣẹ o ní pé gbogbo àwọn àmì ìdánimọ̀ yẹn, nọ́mbà ọkọ̀ yìí tí kò wà ní àkọsílẹ̀, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, máa dọdẹ wọn lásìkò yìí. Gbogbo ẹ̀ lẹ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ní ìpínlẹ̀ Kogi, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo à ń ṣe ayẹyẹ ìkójáde ti àwọn akẹ́kọ̀ọ́ èyí tí kò ní ìtumọ̀ lásìkò yìí, wọ́n máa ti pagi ìkìlọ̀ lórí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Gbogbo ẹ̀ lẹ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ṣèrántí ìṣẹ̀lẹ̀ Yẹ̀wátà tó yẹ wọ́n pa àwọn èèyàn nípakúpa ní ìgbà náà? Àwọn aráabí yìí tí wọ́n mórí bọ́ mà ti ń sọ̀rọ̀ ìpè lẹ́yìn ọdún kan báyìí, à ń dúró de nǹkan yìí. Kí ló ń dúró dè? Ẹ gbọ́ nílẹ̀kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti rọ àwọn ènìyàn tí wọ́n jẹ́ adíje dupò ipò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti mú nǹkan kan lókùnkúndùn nípa ti ọ̀rọ̀ ètò òṣèlú tí ni wọ́n fi lé wọn lọ́wọ́. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Wọ́n ti kéde rẹ̀ o, ọjọ́ òní gangan gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ látàrí bí wọ́n ṣe ń sàmì sí ayẹyẹ ọjọ́ kan. Kí ni ayẹyẹ ọjọ́ yìí bá dé? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ṣe rántí ìyàwó ọ̀gágun tó jáde kúrò láyé sí ibùdó àwọn agbésùmọ̀mí? Wọ́n ti dóòlà ìyàwó yìí o. Báwo ló ṣe ṣe é? Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn-ún, tí n bá lọ, tí n bá dé, káwá máa mú àwọn ìròyìn yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ Káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ó yá, ẹ jẹ́ ká máa mú wá sí etí ìgbọ̀nyín lẹ́yọ kọ̀ọ̀kan. Bí iṣẹ́ ò bá pẹ́ ní ẹnìkan kì í pẹ́ṣẹ́ o. Ó yá, ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín pé ìròyìn àkọ́bù láàárọ̀ òní òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ránṣẹ́ sí àwọn ènìyàn lẹ́ka ti ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé kí wọ́n rí wípé gbogbo ìdájọ́ tí wọ́n ń ṣe àgbékalẹ̀ rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ló jẹ́ òtítọ́, tí ò sì rólé apá kan dápá kan sí, kí wọ́n má sì fi ti ẹ̀yà àbí ti ọ̀rọ̀ owó níná kan ṣe nípa ti ìdájọ́ èyí tí wọn yóò máa gbé kalẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó sọ di mímọ̀ pé ẹ wò ó, ṣe mọ̀ wípé tí ẹ̀ka ètò ìdájọ́ tí ó bá ti dàbàrú, ó dàbí ìdúnkokò sí ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe pagi ìkìlọ̀ yìí lásìkò tí wọ́n ṣe aṣọ lójú ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn kan èyí tó wà ní ìlú Àbújá. Ẹni tí ó ṣojú fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ní igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, bá ti ṣe ń ṣe aṣọ lójú eégún àkànṣe iṣẹ́ yìí lónìí, ẹ má jẹ́ kí a gbàgbé o gbogbo ohun tí ó yẹ ká ṣe láti mú ìlérí ìrètí ọ̀tun ṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, láti dá ohun gbogbo padà sí ẹ̀ka ti ètò ìdájọ́. Nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ àgbà sí ààrẹ, igbákejì ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Stanley Nwakocha, ni ó ti sọ di mímọ̀ pé ọ̀rọ̀ èyí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi rán mi ní èyí o, ní pé kí n sọ di mímọ̀ fún yín pé ẹ wò ó, ẹ jẹ́ ká ṣe é gẹ́gẹ́ bó ṣe yẹ ká ṣe é nípa ti ọ̀rọ̀ ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. A gbọ́dọ̀ ṣe ojúṣàájú lórí gbogbo àwọn nǹkan wọ̀nyí tí a bá ń ṣe nípa ti ètò ìdájọ́ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ di mímọ̀ sí iwájú ipò orílẹ̀‐èdè Nàìjíríà, a gbọ́dọ̀ jẹ́ àwòkọ́ṣe rere fún àwọn orílẹ̀‐èdè nǹkan tá a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀ka ti ètò ìdájọ́ ní orílẹ̀-èdè yìí. Ààrẹ sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n ti sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan tí ó bá yẹ láti ṣe ìrónilágbára fún ìṣèjọba àwarawa lórílẹ̀-èdè Nàìjíríà ni àwọn yóò gbìyànjú láti ṣe. Ẹ wò ó, ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch lọ́wọ́ ti rí ka lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ á lọ síbi tí ẹnìkan ti ń sọ̀rọ̀. Ẹni tí ń ṣe akọ̀wé ètò ìpolongo ti ẹgbẹ́ òṣèlú ADC, Bọ́lájí Abdullahi, ló ti gbàgbọ́ wípé ṣe rí àwọn ènìyàn tí wọ́n fẹ́ jáde láti inú ẹgbẹ́ wa láti díje dupò ààrẹ ní ọdún 2027, Abubakar Atiku Abubakar àti Rotimi Amaechi, ni wọn yóò fi ìdí ẹ̀yìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lélẹ̀ o níbi ètò ìdìbò tí ó ń bọ̀. Abdullahi, ẹni tó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tí ó wáyé ní àárọ̀ òní, níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, kò sí ohun tó dáa tó ìbáṣepọ̀ láàrin Àtíkù Abubakar àti Rotimi Amaechi, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọwọ́ sowọ́pọ̀ láti díje dupò gómìnà, ipò ààrẹ ẹnumi àgbò ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé wọ́n kájú òṣùwọ̀n o láti jáwé olúborí. Kódà wọ́n ti ń fún wọn ní àkọlé kan tí wọ́n pè ní AA ni wọn yóò gbà níbi ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, Abdullahi tẹnumọ́ ọ̀rọ̀ wípé ṣe rí Àtíkù àti Rotimi Amaechi, àwọn gangan ni wọn yóò máa gbé àsíá ẹgbẹ́ òṣèlú náà láti rí i pé wọ́n jáwé olúborí. Abdullahi sọ di mímọ̀ pé àwọn eléyìí ni wọ́n ní àwọn nǹkan tí wọ́n fẹ́ ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ti gbé wọn yẹ̀wò, àwọn sì rí i pé wọ́n kájú òṣùwọ̀n láti lè díje dupò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ pé ṣe rí nígbà kan láàárín Àtíkù, Tinubu, Peter Obi, ìyẹn ní ọdún 2023, ṣùgbọ́n lásìkò yìí ọ̀rọ̀ máa yí padà ọ nípa ti ètò ìdìbò ti ọdún 2027. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ ká lọ sí ibùdó ìfọpo ti Dangote. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ibùdó ìfọpo iléeṣẹ́ Dangote ni wọ́n ti tún mú àdínkù bá ọ̀rọ̀ owó epo pẹtrol, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní pé eléyìí ni wọ́n fi léde káàkiri fún àwọn alágbàtà wọn ní ọjọ́ Ajé, tí wọ́n sì sọ di mímọ̀ pé ìgbésẹ̀ yìí ló wáyé látàrí àtúnṣe kan èyí tí ó wáyé ní àwọn ẹ̀ka ti ọ̀rọ̀ epo rọ̀bì nìkan bí oṣù 3 sí ẹ̀yìn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé eléyìí ni àwọn tún ṣe láti jẹ́ kí ìrànlọ́wọ́ kó dé fún àwọn ènìyàn tí wọ́n ṣe àmúlò rẹ̀. Ní báyìí, wọ́n ní ó ti já sí 1,175 Naira per litre láti 120, láti 1,250 èyí tí wọ́n ń tà á tẹ́lẹ̀tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ láti ibùdó iléeṣẹ́ ìfọpo Dangote. Wọ́n ní láti òru ọjọ́ òní ni ìyẹn náà yóò ti gbìnàyà o, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Wọ́n sì dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n bá wọn ra àwọn nǹkan wọ̀nyí, tí wọ́n sì sọ di mímọ̀ pé ẹ wò ó, ìfarajìn yín fún iléeṣẹ́ ibùdó ìfọpo Dangote kò ní lọ lásán. Gbogbo ọ̀nà náà làwa náà yóò máa fi tẹ́ yín lọ́rùn nípa mímú owó epo petrol wálẹ̀ fún gbogbo àwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ yìí. Ẹ má gbàgbé pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣì ń dúró ipò yẹ kó já wálẹ̀ jù báyìí lọ, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tí àwọn aráàlú sọ. Ẹ fẹ́ kà á, inú ìwé ìròyìn Punch la ó ti rí ká lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ká lọ síbi tí iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti pa láṣẹ o wípé ṣe rí gbogbo àwọn ọkọ̀ tí àmì ìdánimọ̀ wọn, ìyẹn plate number wọn, kò ní àkọsílẹ̀ àbí wọ́n ń bò ó nípa ti wípé wọ́n fẹ́ fi máa rìn ìrìn àjò kan, wọ́n wá ń bò ó tí ò dẹ̀ ní ìtumọ̀, tí yóò nídìí tí wọ́n fi ń bò ó. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe kíni dẹ ọ̀dẹ̀rú àwọn ọkọ̀ báyìí. Wọ́n ní àwọn ṣe léyìí láti ṣe ìrónilágbára fún ìṣòro ètò ààbò, láti ṣe ìrónilágbára fún ètò ààbò, bákan náà láti dẹ́kun àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìwà ọ̀daràn lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní àṣẹ yìí ló wá láti ọ̀dọ̀ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀‐èdè Nàìjíríà, Ọlátúnjí Dísù, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ èyí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti má fi àyè gba àwọn oníwà ọ̀daràn láti máa ṣe àmúlò ọkọ̀ kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní nípínlẹ̀ Kogi, àwọn tẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ tí wọ́n ti ń fi léde fún gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn ní pé gbogbo àwọn plate number èyí tí kò jẹ́ ojúlówó, gbogbo ẹ̀ ń bo plate number, àfi ọwọ́ sí yẹn mọ́ o, gẹ́gẹ́ bí alukoro wọn ṣe sọ di mímọ̀ ní ìpínlẹ̀ Kogi. Ẹ má gbàgbé, nípínlẹ̀ Ògùn, àwọn náà ti bẹ̀rẹ̀ tiwọn gẹ́gẹ́ bí àṣẹ náà ti ṣe wá láti òkè wá. Nínú àtẹ̀jáde kan tó wáyé láti ọ̀dọ̀ ẹnìkan tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta, ìyẹn Bright Edafe, òun náà ti sọ di mímọ̀ pé a ti gbọ́ lápò ọ̀dọ̀ tiwa, àwa náà sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ àti ìpa aláṣẹ fún gbogbo àwọn èèyàn wa ní ìpínlẹ̀ Delta ní pé gbogbo àwọn ọkọ̀ tí wọn kò ní ìdánimọ̀ tó yọrantí, ẹ jẹ́ ká ṣe kí ni, bẹ̀rẹ̀ sí ní finá mọ́ wọn lásìkò yìí. Eléyìí náà á tún ṣe ìrànlọ́wọ́ láti mú àdínkù bá ìwà ọ̀daràn láwùjọ, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ó dá, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀ sí ọwọ́ iwájú. Inú ìwé ìròyìn The Nation lẹ́wọ́n ti rí yẹn kà lẹ́kùnrẹ́rẹ́. Ó di ìpínlẹ̀ Kogi o, níbi tí ìjọba ìpínlẹ̀ Kogi ti sọ dímọ̀ pé àwọn ti wọ́gilé gbogbo à ń ṣe ayẹyẹ ìkójáde ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, ẹ̀yẹn nursery, primary àti ti girama, junior secondary school, àti wọ́gilé o. A fẹ́ kí gbogbo àwọn nǹkan wọ̀nyí kó máa wáyé mọ́. Ẹnikẹ́ni tó bá tàpá sí òfin yìí, a ó ti ilé ẹ̀kọ́ náà pa ni o, gẹ́gẹ́ bí ìjọba ìpínlẹ̀ Kogi ṣe ti sọ ọ́ di mímọ̀ pé irú àwọn nǹkan wọ̀nyí kò yẹ kó máa wáyé ní ìpínlẹ̀ tí àwọn. Nítorí náà ni wọ́n ṣe sọ di mímọ̀ wípé alábòójútó fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Kogi, Wẹ̀mí Jones, ni ó ti wá sọ di mímọ̀ ní ọjọ́ Ajé àná wípé ẹ wò ó, bí a ṣe ń rìnrìn àjò tuntun sáà yìí ní ẹ̀ka ti ètò ẹ̀kọ́. Níbi ìpàdé tí ó ṣe pẹ̀lú àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ ni ó ti sọ di mímọ̀ wípé ní báyìí kò sóhun pé à ń ṣe graduation wọn, à ń ṣe, à ń dáná, à ń ṣe oríṣiríṣi nǹkan ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àbí ti girama. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ẹ̀ a fẹ́ fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn òbí àti alágbàtọ́ tí wọ́n máa ní kí wọ́n lọ máa wá àwọn owó ńláńlá wá, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Wọ́n ní àfi tí ọmọ bá parí ètò ẹ̀kọ́ rẹ̀ ní ìpele ti girama SS3 nìkan láǹfààní lè wà fúrúfẹ́ nǹkan wọ̀nyí. Tí wọ́n bá sì máa ṣe, kò gbọ́dọ̀ jẹ́ èyí tí yóò pariwo, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Wọ́n pagi ìkìlọ̀ fún gbogbo àwọn ilé ẹ̀kọ́ tí ọ̀rọ̀ náà kàn wípé kò sí pé à ń ṣe ayẹyẹ kankan mọ́ ní ìpínlẹ̀ Kogi ní àwọn ilé ẹ̀kọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ má gbàgbé pé nínú oṣù kẹsàn-án ọdún tí ó kọjá ni wọ́n ti kọ́kọ́ gbé ọ̀rọ̀ yìí síta, kó tó di wípé wọ́n tún wá tẹnumọ́ lásìkò yìí ní pé ẹnikẹ́ni, ilé ẹ̀kọ́ èyíkéyìí tó bá lọ́wọ́ sírú eléyìí, ọ̀rọ̀ yóò jẹ́ ìyẹn wọn níṣu ni. Ẹ fẹ́ kà á, inú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn, tí ń bá lọ, tí ń bá dé, àwọn ìròyìn kù ó àmàmúwá lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Yorùbá bọ̀ wọ́n níbi tá a bá roko tì sí, ibẹ̀ la ti gbọ́dọ̀ tẹ̀sí ọwọ́ iwájú. Ṣẹ́rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀ ń wò tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yín, òun lẹ lè fi gbàdé ẹ̀ka ìpolówó ọjà wa, ká fi tiwa gbé tí ń lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dùn pọ̀ lọ́lẹ́ rìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ó yá o, ẹ jẹ́ ká tẹ̀sí ọwọ́ iwájú nípa ti ìròyìn yẹn. Ẹ wá gbọ́ o, ṣe rántí ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé ní Yelwata gẹ́gẹ́ bí ó ṣe wáyé ní ìgbà náà? Àwọn ènìyàn tí wọ́n mórí bọ́ níbi ìṣẹ̀lẹ̀ ikú náà ní ẹ̀yìn ọdún kan ni wọ́n ti wá ń fi ohùn léde lásìkò yìí o, wípé ìdájọ́ òdodo tẹ́ ṣe ìlérí rẹ̀ fún wa, ẹ mà tí ì múṣẹ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọ̀rọ̀ yìí ránṣẹ́ sí àwọn tí ọ̀rọ̀ kàn, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ó ti wá pé ọdún kan báyìí torúfẹ́ ìkọlù yìí tí ó wáyé, tí ó sì gba ẹ̀mí lẹ́nu ènìyàn bíi 100, tó sì sọ ọ̀pọ̀ ènìyàn di aláìnílé lórí. Nínú ọ̀rọ̀ tí àwọn arábí yìí fi sàmì sí àjọ̀dún ọdún kan tí ìṣẹ̀lẹ̀ náà wáyé ni wọ́n fi pe ìjọba sí àkíyèsí wípé ẹ wò ó, ìṣẹ̀lẹ̀ náà ó ti wáyé, ó ti sọ wá di aláìní lórí, ó ti sọ wá di ẹni tí ò ní ènìyàn mọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Gẹ́gẹ́ bí àjọ kan lórílẹ̀‐èdè àgbáńláyé, Amnesty International, ti wá sọ di mímọ̀ pé lásìkò yìí àwọn aráabí yìí wọ́n mà ti ń fi ohùn léde, tí wọ́n sì ń sọ di mímọ̀ pé ìjọba, kí ni ìgbésẹ̀ tẹ̀ ń gbé látìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀? Àwọn ẹ̀tọ́ kan tí ó yẹ wá, tó tọ́ sí wa, ẹ̀ mà tí mú àwọn nǹkan kan ṣe ní apá ọ̀dọ̀ ti àwọn. Gẹ́gẹ́ bí àjọ yìí ṣe ti sọ di mímọ̀ pé àwọn aráabí yìí ni wọ́n sì wà níbi tí wọn kò fẹ́ kí àwọn máa tẹ̀síwájú ìrìn àjò ayé wọn, látàrí pé ibi tí wọ́n kó wọn sí àwọn ti pọ̀ jù, kò sí ìmọ́tótó, kò sí àǹfààní sí oúnjẹ, omi mímọ́ àti àwọn nǹkan tó yẹ kí àwọn lẹ́tọ̀ọ́ sí níbi tí wọ́n kó àwọn sí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, eléyìí kò dùn mọ́ àwọn nínú, kò sì jẹ́ ohun tó dàbí ìdájọ́ òdodo lápò ọ̀dọ̀ tiwọn, nítorí gbogbo àwọn nǹkan wọ̀nyí àwọn rí gẹ́gẹ́ bí wípé ìjọba ti kùnà nípa ti gbogbo ohun tí wọ́n ṣe ìlérí rẹ̀ fún àwọn nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Ọdún kan rèé o tí ìkọlù yẹn ti wáyé ní Yelwata ní ìpínlẹ̀ Benue. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìjọba, ẹ tún bá wa wá nǹkan ṣe sí ìlérí tẹ́ ṣe fún wa ní ìgbà náà o. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ẹgbẹ́ Òkè Àrẹ̀mọ Development Forum ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi ọjọ́ Ajé àná rọ àwọn ènìyàn tí wọ́n jẹ́ adíje dupò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn èèyàn tí wọ́n fẹ́ lọ ṣojú ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ mú ọ̀rọ̀ àwọn ọba aládé, ẹ mú lókùnkúndùn ju ọ̀rọ̀ ètò òṣèlú lọ́wọ́. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde yìí ti ṣe jáde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ààrẹ fún ẹgbẹ́ náà, Álímì Àlàó, àti akọ̀wé ẹgbẹ́ náà, Adébáyọ̀ Kazeem, ni wọ́n ti kọ́kọ́ fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí Àlí, ọ̀kan lára ẹni tí ń ṣe adíje dupò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó tún jẹ́ wípé ó tún gba ìgbéga sí ipò ẹ̀kẹrin balógun ti ìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àpèjúwe ìgbéga rẹ̀ gẹ́gẹ́ bí èyí tí ó wá gẹ́gẹ́ bó ṣe yẹ kí ó wá látàrí bí wọ́n ṣe là á kalẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ ọ́ dímọ̀ pé àwọn fẹ́ wá rọ̀ ọ́ wípé kó jẹ́ ẹni tí yóò mú ọ̀rọ̀ àwọn ọba, kó mú ọ̀rọ̀ àwọn olórí ìlú, kó mú lókùnkúndùn.
Kúndùn ju ohun tó fẹ́ lé lọ nípa ti ètò òṣèlú lọ o, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde. Wọ́n ní Àlè ni ó gba ìgbéga sí ipò ẹ̀kẹrin lẹ́yìn tí Olúbàdàn ti ìlú Ìbàdàn, Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà, tí wọ́n bu ọwọ́ lu ìgbéga rẹ̀ gẹ́gẹ́ bí yóò ṣe máa bọ́ sí ipò náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ láti ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ wọ̀nyí ní àná òde yìí wípé Ọba Ìsìoyè Dàda tó jáde kúrò láyé ló jẹ́ kí gbogbo àwọn nǹkan wọ̀nyí máa wáyé o. Àwọn tí wá rí wípé ẹnì yìí ó wà lójú ọ̀nà ètò òṣèlú, ó wà lójú ọ̀nà ti ọ̀rọ̀ ìlú, ni àwọn fi wá ń rọ̀ ọ́ lásìkò yìí wípé kó rólé, kó má rólé apá kan dápá kan sí o, kó mọ bí ó ṣe máa ṣe gbogbo ẹ̀ tí yóò máa dọ́gba nípa ti ohun tí ó gbé dání lásìkò yìí, tí wọ́n sì ṣe àdúrà fún ìmọ̀, òye, okun àti agbára fún Ọba Àlì yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch lẹ́ọ̀ tí rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó di ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ni mo ṣe wà lásìkò yìí o. Wọ́n ní ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti kéde ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 16 oṣù tí a wà yìí, gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́, gẹ́gẹ́ bí ọjọ́ kan tí wọ́n yà sọ́tọ̀, ọjọ́ tó bẹ̀rẹ̀ ọdún tuntun ti ẹ̀sìn Islam, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, tí wọ́n sì rọ gbogbo àwọn olùgbé tí wọ́n jẹ́ mùsùlùmí lórílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n gbàdúrà fún àlàáfíà, ìṣọ̀kan àti ìdàgbàsókè orílẹ̀‐èdè Nàìjíríà. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló kéde eléyìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn kọ́kọ́ kí gbogbo àwọn gómìnà, àwọn kí àwọn mùsùlùmí kú oríire látàrí bí wọ́n tún ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò tuntun yìí. Nínú àtẹ̀jáde tó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí gómìnà lórí ti ìgbóhùn sí afẹ́fẹ́, Sulaiman Ọlárẹ̀wájú, ni ó ti sọ dímọ̀ pé gómìnà ti rọ gbogbo àwọn mùsùlùmí o ní pé kí wọ́n má dákẹ́ o àti máa gbàdúrà fún àlàáfíà, ìṣọ̀kan àti ohun mèremère ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ní orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà wa rọ gbogbo àwọn ará ìlú wípé wà lójúfò lásìkò tẹ̀ ń ṣe pọ̀pọ̀ ṣinṣin yìí, nípẹ́ má gbàgbé nọ́mbà ìpè pàjáwìrì tá a fún yín, 615. Tẹ́ bá ti gbọ́ nǹkan kan, ó yá, ẹ tètè fi tó wa létí o, nítorí ọ̀rọ̀ wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò yìí ó gbà ká wà lójúfò, gẹ́gẹ́ bí gómìnà yìí ṣe ti sọ di mímọ̀. Bákan náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ ní ìpínlẹ̀ Kano, níbi tí gómìnà Abba Yusuf náà ti bu ọwọ́ lù ú pé ẹ jẹ́ ká ya ọjọ́ yìí sọ́tọ̀ fún àwọn òṣìṣẹ́ àti fún àwọn èèyàn tí wọ́n jẹ́ mùsùlùmí. Wọn kò gbọ́dọ̀ lọ bí iṣẹ́ o, wọn sì gbọ́dọ̀ ṣe nǹkan kan, nítorí ọjọ́ yìí ó jẹ́ ọjọ́ tó yà lára ọ̀tọ̀ fún àwọn tí mùsùlùmí. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Punch lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ wá gbọ́ o, ẹ jẹ́ ká gbóṣùbà káre fún iléeṣẹ́ ọmọ ológun bí wọ́n ṣe ṣe bẹbẹ tó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n sọ di mímọ̀ pé iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ àwọn ọmọ ológun ti òfurufú, Air Force, ni wọ́n tún ṣe ìdóòlà fún arábìnrin ìyáàfin Amina Abubakar, ẹni tó ti jẹ́ opó lásìkò yìí o. Ẹ má gbàgbé pé ọkọ rẹ̀, ọ̀gágun tó ti fi ẹ̀yìn tẹ̀ lẹ́nu iṣẹ́, Rabe Abubakar, ni wọ́n jí gbé tí ó sì jáde kúrò láyé sí ọ̀dọ̀ àwọn aráabí, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú ní ọjọ́ Ajé àná wípé ẹ wò ó, wọ́n ti ṣe ìdóòlà ẹ̀mí fún ìyá yìí o lẹ́yìn ìgbìyànjú àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde èyí tí àwọn ẹni wọ̀nyí tí wọ́n fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe adarí fún ìgbóhùnsí afẹ́fẹ́ Somalia Uba, ni ó sọ dímọ̀ pé ẹ wò ó, wọ́n kàn sí àwọn ajínigbé yìí nínú igbó kan tí wọ́n pè ní Tunga Village. Níbẹ̀ ni wọ́n ti rí pé ibẹ̀ ni wọ́n ti ń ṣiṣẹ́ láabi yìí o. Báyìí ni wọ́n ṣe ṣe kíni ni wọ́n ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ lórí àwọn aráabí. Wọ́n ní kódà wọ́n yìnbọn fún ìyá yìí kí ó tó di wípé wọ́n kọ̀ ọ́ sílẹ̀, kó tó di wípé àwọn bọ́ síbẹ̀ tí àwọn sì wọ̀nyá àjà pẹ̀lú wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ yìí. Wọ́n ní àwọn aráabí wọ́n júbà ewúro ní o, àwọn náà sì lé wọn pa láti rí i pé àwọn náà rí wọn mú balẹ̀. Bákan náà wọ́n sọ di mọ̀ pé iléeṣẹ́ ọmọ ológun òfurufú ni àwọn náà gbìyànjú láti sọ wípé àwọn yóò kún ti àwọn ọmọ ológun ilẹ̀ lọ́wọ́ láti rí i pé wọ́n ṣe ìkọlù sí àwọn aráabí yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n rí arábìnrin yìí, ìyá yìí, wọ́n rí gbà ó, ṣùgbọ́n ọkọ rẹ̀ ló jáde kúrò láyé sọ́dọ̀ àwọn aráabí yìí. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá, ẹ jẹ́ ká mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ ti gbọ́ ohun tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ fún àwọn ẹ̀ka ti ètò ìdájọ́ wípé ẹ ṣe gẹ́gẹ́ bó ṣe yẹ kó rí.
Kó má bàa di wípé a tún máa fi afariwo àbí ta epo sí aṣọ àlà yín. Ẹ wò ó, kí lẹ rí sí ọ̀rọ̀ tí gómìnà ààrẹ sọ sí àwọn ẹ̀ka ti ètò ìdájọ́ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Wọ́n ti sọ ìdí pàtàkì tí Àtíkù Amaechi tí wọ́n jọ máa fi jáwé olúborí níbi ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà ní ọdún 2027. Wọ́n ní wọ́n máa fi ìdí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n máa fi ìdí rẹ̀ rẹmi níbi ètò ìdìbò. Ṣẹ́gbà pẹ̀lú àwọn aráàbí yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, ibùdó ìfọpo ti Dangote, wọ́n ní òun náà ti ṣe dáadáa o, ó ti mú àdínkù bá ọ̀rọ̀ owó epo pẹtiró ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ rí sí ìgbésẹ̀ yìí náà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti pa láṣẹ o wípé ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní dọdẹ gbogbo àwọn ọkọ̀ tó jẹ́ pé àmì ìdánimọ̀ wọn, ìyẹn plate number wọn, kò jẹ́ ojúlówó. Bẹ́ẹ̀ àwọn tí wọ́n ń bo plate number, kí ló dé? Ẹ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lórí wọn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìgbésẹ̀ láti iléeṣẹ́ ọlọ́pàá. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Wọ́n ti wọ́gi lé o gbogbo à ń ṣe ayẹyẹ ìkójáde ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, girama, secondary, junior secondary, primary àti nursery. Wọ́n ti wọ́gi lé ní ìpínlẹ̀ Kogi o. Irú ìgbésẹ̀ wo lẹ́yìn irú wípé yóò bá dé? Kí lẹ rí sí ìgbésẹ̀ gangan? Ẹ jẹ́ ká fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Àwọn tí wọ́n kọlù ní ìlú Yelwata ní ìpínlẹ̀ Benue, wọ́n ti padà jáde o lẹ́yìn ọdún kan wípé àwọn sì ń dúró de ìdájọ́ òdodo àti àwọn ìlérí kan tí ìjọba ṣe fún àwọn. Kí lẹ rí sí ọ̀rọ̀ àwọn ará bíi? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Àwọn èèyàn kan tí wọ́n jẹ́ àfi ọba jẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti rọ ẹni tí ń ṣe adíje dupò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Sharafadeen Alli, ẹni tó tuntun di ẹ̀kẹrin ti ìlú Ìbàdàn báyìí. Wọ́n ní kó mú ọ̀rọ̀ àwọn ọba, kó mú lókùnkúndùn ju ọ̀rọ̀ ètò òṣèlú lọ. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, ẹ wá gbọ́ o, wọ́n ti kéde rẹ̀ wípé ọjọ́ Ìṣẹ́gun ni wọ́n ti yà sọ́tọ̀ gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ fún àwọn tí mùsùlùmí, gẹ́gẹ́ bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ọdún tuntun mìíràn. Ẹ wò, kí lẹ rí sí yẹn náà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Wọ́n ní wọ́n rí gbà padà ọ pẹ̀lú ìbọn arábìnrin ìyáàfin tí wọ́n jí òun àti ọkọ rẹ̀ gbé, tí ọkọ rẹ̀ jáde kúrò láyé sọ́dọ̀ àwọn agbésùmọ̀mí yìí. Àwọn ọmọ ológun pẹ̀lú ìbáṣepọ̀ àwọn ọmọ ológun ti òfurufú ni wọ́n rí ìyá náà gbà padà láyọ̀ àti àlàáfíà, ṣùgbọ́n ó fi ara pa. Kí lẹ rí sí gbogbo àwọn ìròyìn yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Oníyan ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín. Àjọṣe wo ní bàjẹ́. Má gbàgbé o wípé àmúbọ̀ ìyẹn ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Ẹ̀dẹ̀ má gbàgbé láti darapọ̀ mọ́ lójú òpó àwọn ayélujára wa lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ ti rí bí a ti ṣe fi hàn yín lójú amóhùnmáwòrán wa. Títí dìgbà mìíràn, ó dún ní mí mi kì í ṣe àmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn ibi tá a wáyé láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ ti mọ bá a ti máa ń ṣe wípé ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde nípa ti ìròyìn eré ìdárayá ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí ikọ̀ agbábọ́ọ̀lù Flamingos tí wọ́n fẹ́ kojú láìpẹ́ yìí. Wọ́n ti sọ dímọ̀ pé àwọn agbábọ́ọ̀lù obìnrin tí orílẹ̀-èdè Benin Republic ni wọ́n ti bẹ̀rẹ̀ ìgbáradì wọn fún ìdíje kòmẹ́sẹ́yọ ti ìdíje ife ẹ̀yẹ àgbáyé tí àwọn obìnrin tọ́jú orí wọn wà lábẹ́ ọdún 17, under 17. Ẹ má gbàgbé pé wọn yóò máa kojú orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Wọ́n ní àwọn agbábọ́ọ̀lù obìnrin 30 ni wọ́n ti fi ìwé pè ó ní orílẹ̀-èdè Benin Republic láti rí i pé àwọn náà wọ́n gbáradì fún ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Flamingos ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé, abala àkọ́kọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni yóò máa wáyé ní pápá ìṣeré Remo Stars ní ọjọ́ 4 oṣù keje ọdún tí a wà yìí, nígbà tí ẹlẹ́ẹ̀kejì yóò máa wáyé lẹ́yìn ọ̀sẹ̀ kan tí wọ́n bá kojú ara wọn. Ẹni bá wá jáwé olúborí lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ méjèèjì ni yóò lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé tí yóò máa wáyé ní orílẹ̀-èdè Morocco. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Umar Sodiq.
Òun ni ó ti ń fi èròǹgbà rẹ̀ hàn nípa ti ìrìn àjò rẹ̀, tí ó sì ń sọ di mímọ̀ pé òun sì ń ṣiyèméjì bóyá kóun fi ẹ̀yìn tì lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá àbí kí òun tẹ̀ sí ọwọ́ iwájú. Ó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan níbi tó ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé òun ò tí ì ṣe ìpinnu yẹn o, bóyá òun fẹ́ fi àdàgbà ètò rọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà nípa bóyá òun fẹ́ tẹ̀síwájú àbó òun ní tẹ̀síwájú, ṣùgbọ́n lásìkò yìí òun sì ń ṣe iyèméjì pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù ti Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ohun tó tún ṣe okùnfà bí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà kò ṣe perégedé síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ló gba oríṣiríṣi àròyé àti àròjinlẹ̀, tí ó sì sọ di mímọ̀ pé ó yẹ kí wọ́n tètè yànnàná ibi tí wọ́n kù sí kí wọ́n lè fi ṣe àtúnṣe, wípé àsìkò yìí kọ́ ló yẹ kí wọ́n máa di ẹrù ẹ̀bi lé ẹnikẹ́ni lé lórí, gẹ́gẹ́ bí Umar Sadiq ṣe ti sọ di mímọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá yẹn. Ó dá, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Wilfred Ndidi Balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti ń sọ dímọ̀ kó ṣeéṣe o kó máa fi ní ikọ̀ agbábọ́ọ̀lù Besiktas sílẹ̀ láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan ní orílẹ̀ Saudi Arabia, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé gbogbo eléyìí ni wọ́n sì ń jẹ lẹ́nu. Ẹ má gbàgbé pé nínú oṣù kínní ọdún tí ó kọjá yìí ló láǹfààní láti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Besiktas. Ní báyìí, ó dẹ̀ ti ń ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù yìí, ṣùgbọ́n awuyewuye tó gbòde kan lásìkò yìí ni wípé Wilfred Ndidi ó ṣeéṣe kó tún kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù yẹn lọ sí orílẹ̀-èdè Saudi Arabia, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ó yá o, ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Wilfred Ndidi, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ẹni tó ti fi gbà kan ní jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Brazil, ìyẹn Ronaldo. Ronaldo ni ó ti sọ di mọ̀ pé òun yóò bu ẹnu àtẹ́ lu ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil, Carlo Ancelotti, látàrí àṣìṣe kan èyí tó ṣe lásìkò tí orílẹ̀-èdè Brazil gbàmì ayò ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú orílẹ̀-èdè Morocco. Ẹni yìí ló tọ́ka àwọn nǹkan kan ní pé Rafinha, ibi tí ó lù sí kò yẹ kó lù sí apá ibẹ̀ yẹn, gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ẹni tí ń ṣe Rafinha tó ṣe dáadáa púpọ̀ púpọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, pẹ̀lú bó ṣe ṣe dáadáa tó yìí, ó tún ṣe bẹ́ẹ̀, ó lò ó sí ibi tí kò yẹ kó lò ó sí lọ́jọ́ tí à ń wí yìí, gẹ́gẹ́ bí Ronaldo ṣe ti sọ dímọ̀ pé ó yẹ kó ṣe àtúnṣe o láti mọ ibi tí yóò máa lo ẹni tí ń ṣe Rafinha sí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó kù, gẹ́gẹ́ bí Ronaldo ṣe ti sọ di mímọ̀ ní pé àṣìṣe èyí tó ṣe ló jẹ́ kí wọ́n gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Morocco. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Cape Verde, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Vozinha, ni wọ́n ti sọ di mímọ̀ pé òun ń sunkún o nígbà tí àwọn gbá àmì ayò ẹyọ òdòdó pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain ní àná. Ẹ má gbàgbé wípé aṣọ́lé yìí ló dábí ẹdun rọ̀ bí òwe láti rí i pé orílẹ̀-èdè rẹ̀ wọ́n ṣe kí ni wọ́n gbá àmì ayò òdòdó pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain ní ìparí ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Wọ́n gbé e fún ọ gẹ́gẹ́ bí ẹni tí ó gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù lórí pápá pẹ̀lú bó ṣe ṣe bẹ́ẹ̀ tó bo bọ́ọ̀lù 7 mọ́lẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Wọ́n ti wá fìdí rẹ̀ múlẹ̀ pé ẹ wo, inú òun dùn, ayọ̀ òun kún, òun rántí àwọn òbí òun wípé ìbá dára kí wọ́n ṣẹ̀rí ohun tí òun ṣe ní àná òde yìí ló jẹ́ kí ẹkún tó gbọ̀n òun tó fi wáyé ní àná òde yìí, ṣùgbọ́n inú òun dùn wípé àwọn tilẹ̀ gbá àmì ayò òdòdó pẹ̀lú orílẹ̀-èdè Spain ní àná. Ó yá, ẹ jẹ́ kí n máa fi èyí ṣe lọ nípa ti ọ̀rọ̀ Bukayo Saka. Òun ló ti sọ di mímọ̀ pé àwọn ti ṣetán, àwọn sì ti ṣetán láti bẹ̀rẹ̀ ìrìn àjò kojú ikọ̀ agbábọ́ọ̀lù Croatia ní ìlú Dallas ní èní, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Bukayo Saka, ẹni tí ó sì ń bá ìfarapa kan fínra nígbà tó ń ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ni òun náà ti wá fìdí rẹ̀ múlẹ̀ pé àwa o, gẹ́gẹ́ bí orílẹ̀-èdè England, àti ṣetán láti ṣe dáadáa níbi ìdíje ti ife ẹ̀yẹ àgbáyé, gẹ́gẹ́ bí Bukayo Saka ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Oníyan ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wọ̀ ní bàjẹ́ níbi láòrè mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn tá a fi mú àkọ́tún ètò wá sétí ìgbọ̀nyín, àwa làwọn máa ṣe nǹkan nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.